A ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọlọ́pàá tí wọ́n fìyà jẹ torí ó jí àpótí ìbò gbé sá lọ nípìnlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn màgòmágó àti jíjí àpótí ìbò gbé sá lọ tí wọ́n fi kan ọ̀kan lára àwọn ọlọ́pàá tí wọ́n wà níbi ètò ìdìbò sípò gómìnà nípìnlẹ̀ Imo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023 yìí. Wọ́n ní àwọn kò ní dáwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún, táwọn sì máa fìyà jẹ ọlọ́pàá ọ̀hún bó bá jẹ̀bi ẹ̀sùn aburú tí wọ́n fi kàn án. Nínú fídíò oníṣẹ́jú díẹ̀ kan tó gba orí ẹ̀rọ ayélujára kan làwọn ọ̀dọ́ ìlú Amakohia ní wọ́ọ̀dù Ìkẹrẹdù ti fìyà ńlá jẹ ọ̀kan lára àwọn ọlọ́pàá tíléeṣẹ́ ọlọ́pàá ilé wa rán lọ síbi ètò ìdìbò ọ̀hún. Ẹ̀sùn táwọn ọ̀dọ́ ìlú fi kan ọlọ́pàá náà ni pé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn jàǹdùkú kan tí wọ́n wá jí àpótí ìbò wọ́ọ̀dù ọ̀hún gbé sá lọ. Ìgbájú ìgbámú tí kẹríkẹrí ń bá ròde làwọn ọ̀dọ́ ìlú náà fi ṣe ti ọlọ́pàá náà, tí wọ́n sì fa aṣọ ìjọba, ìyẹn yúnífọ́ọ̀mù tó wà lọ́rùn rẹ̀ ya pẹ́rẹpẹ̀rẹ kó tóó di pé wọ́n fà wọ́n lé ọ̀gá rẹ̀ lọ́wọ́. Lórí fídíò kan tó wà lórí ẹ̀rọ ayélujára báyìí níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ń jà ròyìn, èyí ló mú kí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ACP Olúmúyìwá Adéjọbí sọ pé àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti bẹ̀rẹ̀ ìwádìí lórí fídíò ọ̀hún, táwọn sì máa fìyà tó tọ́ jẹ ọlọ́pàá náà bó bá jẹ̀bi lórí ẹ̀sùn ìwà rádaràda tí wọ́n fi kàn án. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn táwọn ọ̀dọ́ ìlú náà fi kan ọlọ́pàá tí wọ́n lù bàjẹ́ náà. A máa fìdí òótọ́ ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ ká tó mọ ohun tá a máa ṣe lórí ẹ̀. Ìlú Amakohia ní wọ́ọ̀dù Ìkérèdúrè nípínlẹ̀ Imo ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. A kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọ̀hún rárá nítorí orúkọ dáadáa tí àwọn kan ti fara ṣiṣẹ́ fún níléeṣẹ́ ọlọ́pàá kò yẹ kẹ́nìkan bà á jẹ́ lọ́sàn-án òru kan. Fún ìdí èyí, à ń fi àkókò yìí sọ fáwọn aráàlú pé kí wọ́n ṣe sùúrù lórí ìṣẹ̀lẹ̀ náà. A máa tó sọ bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ gan-an láìpẹ́. Gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.